Ọlọ́run lẹ́ẹ̀kan sí i lónìí.
Hallelujah.
Mo sọ lẹ́ẹ̀kan sí pé ògo ni fún orúkọ Ọlọ́run alààyè.
Hallelujah.
Ọlọ́run tó ń wá rí òní ọjọ́bọ, ọjọ́ 23 oṣù karùn-ún 2024. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká jọ dúpẹ́ pé mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Ẹ jẹ́ àjọkọ́. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo Sọ wípé mo jí sáyé láyọ̀, bàbá mo dúpẹ́ o.
dúpẹ́ o.
Lórúkọ Jésù, a ó máa rí àánú gbà.
Àmín.
Òní, ohun tí táwọn máa kà ní Fílípì orí 3 látẹsẹ̀ 17. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, ẹlẹ́dàá wa, alámọ̀ tó mọ̀ wá, àdúpẹ́ fún orí ọ̀fẹ́ ìwàláàyè lónìí. A yìn yín lógo pé ẹ jẹ́ kí ewu òru kó wu wá.
Ṣé bàbá.
Ọlọ́run ìyanu, gba ọpẹ́ wa.
Àmín.
Ṣí wa lójú nú ọ̀rọ̀ rẹ.
Àmín.
Ṣí wa létí nú ọ̀rọ̀ rẹ.
Àmín.
Kí ayé wa kó lè fi ògo forúkọ rẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa náà ni ìwé Fílípì orí 3 láti ẹsẹ̀ 17. Ará, ẹ jùmọ̀ ṣe àfarawé mi, ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀, àní bí ẹ ti ní wa fún àpẹẹrẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ń rìn nípasẹ̀ àwọn ẹni tí mo ti wí fún yín nígbàkúgbà, àní tí mo sì ń sọkún bí mo ti ń wí fún yín nísinsìnyí pé ọ̀tá àgbélébù Kristi ni wọ́n, ìgbẹ̀yìn ẹni tí í ṣe ìparun, ikùn ẹni tí í ṣe Ọlọ́run wọn, àti ògo ẹni tí ó wà nínú ìtìjú wọn, àwọn ẹni tí ń tọ́jú ohun ti ayé. Nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ lé ọ̀run, láti ibi tí àwa pẹ̀lú gbé fojú sọ́nà fún ìgbàlà Jésù Kristi Olúwa, ẹni tí yóò sọ ara ìrẹ̀lẹ̀ wa di ọ̀tun, kí ó lè bá ara ògo rẹ̀ mu, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípasẹ̀ èyí tí òun lè fi tẹ orí ohun gbogbo ba fún ara rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lónìí, ohun tí a ó máa tẹ̀síwájú nínú rẹ̀ wípé àwòkọ́ṣe, àwòkọ́ṣe. Ó dà pé kò sẹ́ni tí ò fẹ́ bá wí.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé gbogbo èèyàn ló bá wí.
Bẹ́ẹ̀ni.
Títà lẹ́ ń pè ní àwòkọ́ṣe náà.
Àpẹẹrẹ.
Ká tó bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ mìíràn òun ni àpẹẹrẹ.
Ọ̀rọ̀ mìíràn ni àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Àpẹẹrẹ.
Fún àpẹẹrẹ.
Fún àpẹẹrẹ.
Ta la yẹn pé ní tá à ń sọ ni pé bọ́ọ̀lù sọ pé àwòkọ́ṣe yẹn pé ta làpẹẹrẹ rẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó yẹ kí gbogbo èèyàn lápẹẹrẹ?
Bẹ́ẹ̀ni.
Àbí ta ni ò yẹ kó lápẹẹrẹ?
Gbogbo èèyàn ló tilẹ̀ ní àpẹẹrẹ. Ó wá ṣeé ṣe kó jẹ́ àpẹẹrẹ rere àbí àpẹẹrẹ búburú.
Ìyẹn ni pé àpẹẹrẹ pín sọ́nà méjì.
Ó pín sọ́nà méjì, bẹ́ẹ̀ni.
Rere àti burúkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àwọn tí àkọọ́lẹ̀ wí.
Bẹ́ẹ̀ni.
Lánàá, a kà nípa ohun tí ó jẹ́ àfojúsùn Pọ́ọ̀lù àpọ́sítélì. A ṣàwárí pé àwọn àfojúsùn Pọ́ọ̀lù kọjá ohun ti ara tàbí àwọn ohun èlò ilẹ̀ ayé. Ní ìtẹ̀síwájú, Pọ́ọ̀lù nínú ọ̀rọ̀ rẹ̀ lónìí, ó ń gba àwọn ènìyàn níyànjú pé kí wọ́n tẹ̀lé àpẹẹrẹ òun gẹ́gẹ́ bí òun ti tẹ̀lé àpẹẹrẹ Jésù Kristi. A ó ní ẹsẹ̀ 17. Ohun tí àwọn ènìyàn gbọ́dọ̀ ṣe àfarawé rẹ̀ ní ìgbé ayé Kìrìsìtẹ́nì. Ìta ń sọ ni pé lánàá a ní kí ni àfojúsùn rẹ. Paul wá ń sọ fún wa pé lónìí kí àwọn èèyàn wo òun gẹ́gẹ́ bí àwòkọ́ṣe dáadáa, àwòkọ́ṣe gidi, nípa pé kí ni? Nípa pé ó kọ ohun gbogbo sílẹ̀ nínú ayé, ohun tí ìbá jèrè fún, ohun tí ìbá máa fi wí, tí ìbá máa fi gapá, ohun tí màá sọ pé òun fi ń jẹ́ èèyàn, bóyá ipò, bóyá ọjọ́ orí, bóyá ìmọ̀ ìwé, ọrọ̀, dúkìá, ó ti ẹ̀gbóríṣiríṣi èdè, kò lo ìyẹn, ṣùgbọ́n ó rẹ ara rẹ̀ sílẹ̀ lábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi. Olùfẹ́, kò sí ohun tí ó burú jù nínú kí ènìyàn ní àwòkọ́ṣe, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti wò kí a sì fi àdúrà yan àwọn àwòkọ́ṣe fún ara ẹni. Ẹ jọ̀ọ́, tá a bá fẹ́ yan àwòkọ́ṣe, kí nìdí tá a fi nílò láti gbàdúrà àbí ká wo sàkún ẹni tí ó jẹ́ bí àpẹẹrẹ ayé wa?
Ó ṣe pàtàkì láti gbàdúrà nítorí pé a kò lè dédé yan àwòkọ́ṣe tó jẹ́ àwòkọ́ṣe búburú, èyí tí ó tún mú kí ìrìn àjò ayé ẹni kó túbọ̀ nira sí i, Kó tún dàrú.
Ó tún dàrú.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ wo àpẹẹrẹ àwọn àwòkọ́ṣe tí ń bẹ nínú Bíbélì. Òótọ́ ọbẹ̀ ni pé nínú Bíbélì a rí àwọn àwòkọ́ṣe àpẹẹrẹ rere, a sì rí àwọn àpẹẹrẹ búburú. Ṣùgbọ́n bí a ó bá yan ẹni tí ó jẹ́ àpẹẹrẹ tiwa, a gbọ́dọ̀ rí i pé ó jẹ́ ẹni tí ó fún wa ní àpẹẹrẹ rere, èyí tí ó fún wa ní òpin rere. Torí pé àwọn tó ń yan àpẹẹrẹ búburú, ìgbẹ̀yìn wọn náà yóò burú. Àwọn tó bá ní àpẹẹrẹ rere, ìgbẹ̀yìn wọn náà yóò dára.
Ṣeun. Wọ́n ní rí i dájú pé àwọn tí ó ń ṣe àfarawé ń kéde ìrere nítòótọ́, tí wọ́n sì ń gbé nínú ìbámu pẹ̀lú rẹ̀. Ìyẹn ni pé àwọn tí ó jẹ́ àwòkọ́ṣe wa, wọ́n gbọ́dọ̀ wà ní ìlànà tọlọ́run. Kí ayé wọn náà kó ṣe kíni, kó sì wà nínú ìlànà Ọlọ́run, kì í ṣe nínú èrè ara wọn, kì í ṣe nínú ògo ara wọn, kì í ṣe nínú ohun tí ó jẹ́ ti ọ̀dọ̀ wọn.
Rárá. Rárá. Kà ó tì o.
Nígbà tí èèyàn bá kó owó tó yẹ fún àwọn kan tó kó sí ibì kan, irú àpẹẹrẹ wo nìyẹn? Téèyàn bá kó oúnjẹ ta ní ká fún èèyàn 100 lóúnjẹ, tó sì kó oúnjẹ tó kó pamọ́, tó lóúnjẹ èèyàn 20 ló wà nílẹ̀, irú àpẹẹrẹ wo nìyẹn? Èyí ni pé a gbúdọ̀ wo àwọn tí wọ́n jẹ́ àpẹẹrẹ fún wa. Gẹ́gẹ́ bí àlùfáà, ta làpẹẹrẹ rẹ? Ọmọ mi ò lè mú bàbá rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ rẹ̀. Ọmọ mi ò lè mú ìyá rẹ̀ bí àpẹẹrẹ rẹ̀. Ọmọ mi ó burú jáì kí ọmọ kó wá mú bàbá ìta gẹ́gẹ́ bí àpẹẹrẹ fúnra rẹ̀. Lónìí, ẹ jẹ́ á wò ó, àwọn tí ó fi ìfẹ́ ọkàn wọn ṣe àkọ́kọ́ kò yẹ láti ṣe àpẹẹrẹ fún wa. Wọ́n lè darí àwọn ọmọlẹ́yìn wọn sínú ìparun ayérayé. Ṣọ́ra níyan àwòkọ́ṣe, nítorí kì í ṣe gbogbo ẹni tí ó ń wàásù ìhìnrere ni ó ṣe bẹ́ẹ̀ nítorí ọ̀run. Ìyẹn ni pé kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí tó ń wàásù Jésù Jésù náà jẹ́ àpẹẹrẹ fún Jésù, tàbí wọ́n ń wo àwòkọ́ṣe lára Jésù. Rántí pé Jésù wípé kì í ṣe gbogbo ẹni tí ó ń pè mí ní Olúwa Olúwa ní yóò wọ ìjọba ọ̀run. Lónìí, ta làwòkọ́ṣe rẹ? Kí ni àfikún yín?
Ìbéèrè ńlá nìyẹn tá a bá sọ pé ta ni àwòkọ́ṣe rẹ?
Tàbí àwòkọ́ṣe.
Paul fi ara rẹ̀ ṣe àpẹẹrẹ lóòótọ́, ṣùgbọ́n ó ṣe ìtọ́ka ohun kan tó yẹ ká kíyèsí. Ó ní bí òun ti jẹ́ àpẹẹrẹ fún wa, òun náà ń wo àpẹẹrẹ Kristi láti ṣàfihàn wípé gbogbo ohun tó bá wù ká bá lọ́wọ́ òun, òun ti wo àpẹẹrẹ kan kóun tó máa ṣe bẹ́ẹ̀.
Àpẹẹrẹ tó ga jù.
Bẹ́ẹ̀ ni. Paul jẹ́ ẹni ńlá láàrin ìlú, ṣùgbọ́n nítorí pé ó ti wo àpẹẹrẹ Kristi, ó rẹ ara rẹ̀ sílẹ̀ nítorí pé ó ní àwòkọ́ṣe tó dára. Ó ṣe é ṣe kó jẹ́ pé ní ìgbà àtijọ́ Paul ó ti ní àwọn àwòkọ́ṣe kan tóun náà ti wò gẹ́gẹ́ bí ẹni tí ò gbàgbẹ̀rẹ́, tí ò sì gbàgbàkúgbà, ó sì ń tẹ̀lé àpẹẹrẹ yẹn. Ṣùgbọ́n lọ́jọ́ tó bá Kristi pàdé, ó ṣe àtúnyàn àpẹẹrẹ àwòkọ́ṣe rẹ̀. Ìwọ tó o bá ti yan àwòkọ́ṣe tí ò dára tẹ́lẹ̀, àǹfààní tún wà fún ọ láti ṣe àtúnyàn rẹ̀. Torí náà, yan àpẹẹrẹ àwòkọ́ṣe mìíràn lónìí. Bóyá o ti yan àpẹẹrẹ àwòkọ́ṣe tí ò dára tẹ́lẹ̀ tó sì ń kó bá ayé rẹ lọ, ó láǹfààní láti yan òmíràn. Paul náà yan Jésù bí àwòkọ́ṣe rẹ̀. Lẹ́yìn ìgbà tó bá Kristi pàdé, ìwọ náà lè yan àwòkọ́ṣe mìíràn o. Tó bá yẹ pé ètò yàn tẹ́lẹ̀ ò dára, yan àwòkọ́ṣe rere kó ba lè ní ìgbẹ̀yìn tó dára.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá olóore ọ̀fẹ́, ràn wá lọ́wọ́ láti fi ògo rẹ hàn fún aráyé nínú ohun gbogbo tá a bá ń ṣe tàbí tá a dáwọ́lé tàbí tá a ó dáwọ́lé nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A fi ń lé orí ọ̀fẹ́ Ọlọ́run lọ́wọ́ lónìí. Ọlọ́run alààyè kó súre fún yín.
Àmín.
Kó mú kí ọ̀nà yín kó já sí rere.
Àmín.
Ìdáwọ́lé yín lónìí kò ní yọ sí ìbànújẹ́.
Àmín.
Òpin òní yóò sì mú èrè ayọ̀ wá fún yín.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.